Ah, a kú ọdún, a kú ìyèdún, a kú àṣekù ọdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra, nínú ìgbádùn. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwa mùsùlùmí látòkè délẹ̀, nílé lóko, lẹ́yìn odi. Mo kí bàbá mi Àpèrè Ṣọ̀ún, bàbá mi Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ bàbá, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Àní fìlú Ògbómọ̀ṣọ́ pa ìtàn burúkú. Ọlọ́run ọba á gbé wa borí àwọn ọ̀tá wa. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba yóò rọ̀ wọ́n nú, yóò jẹ́ kí wọ́n lè bomi sùúrù mu. Yóò jẹ́ kí wọ́n lè bomi sùúrù mu, kí wọ́n mu omi ìfarabalẹ̀. Ọlọ́run ọba jẹ́ kí wọ́n lè gbọ́ gbogbo ohun rere tí à ń bá wọn sọ, kán lè kúrò nínú ìwà burúkú, kán bọ́ sínú ìmọ́lẹ̀, kán kúrò nínú òkùnkùn, kán bọ́ kúrò nínú ìwà burúkú, kán bọ́ sínú ìwà rere. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀, àmín àṣẹ. Èyí tó bá wá kọ̀ jálẹ̀ tí ò bá gbọ́ tọ́, bọ́lọ́run bá ní bàbá lò wọ́n mọ́ gbà, kò sí wàhálà, wa ti pariwo tiwa sì ké àti ké fún wọn. Mo kí bàbá mi ẹni ńlá, ẹni yìí, àfa ńlá ńlá jàǹkàn, ìmáàmù wa, ìmáàmù wa àgbà, ìmáàmù àgbà ààfin Ṣọ̀ún, ìmáàmù wa, ìmáàmù àgbà ààfin Ṣọ̀ún, ìmáàmù wa, ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá tẹ́yẹ pé ayé ń yẹ wọ́n bọ̀ ni, kò sì ní dúró, yóò tún máa yẹ wọ́n lọ ní títí láéláé táyé yóò fi parẹ́. Bẹ́ẹ̀ ni, ìmáàmù wa, ìmáàmù àgbà, Ìmáàmù Abibulahi Amadalahi Tijani Ayilara. Àwọn ọkọ̀ yẹn ti dùn lẹ́nu. Ẹ̀wọ̀n ọkọ̀ bó ti dùn lẹ́nu, bó ṣe cool. Bàbá, mo kí yín kú ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo kí yín kú àṣekù ọdún. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra. Ọlọ́run bò ní fi oyè tẹ́ ẹ jẹ́ ẹnì, kò ní fi bú yín, kò ní fi rẹ̀ yín lẹ̀, kò ní fi gbé ògo yín lọlẹ̀. Òkè lókè lẹ́yẹ fọ, òkè lókè ní ògo yín yóò máa lọ. Ẹ bàbá, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní step one oyè nìyẹn, débi àgbà. Ẹ máa gun ipò àgbà yẹn lọ ní step by step, ẹ máa gun lọ ní, kò ní dúró bàbá. Ẹ ní dàgbà yẹ̀yẹ́, ẹ ní di àgbà yẹ̀yẹ́. Promotion mọ lórí promotion ni bàbá. Kò sí nǹkan ẹ̀ka àkọ́kọ́ tí nǹkan máa jí sòrò ń pa yín bàbá. Kọ́lé mi náà máa gbàdúrà kọ́lọ́hún kó tún ṣe fún mi o. Ẹ̀ ń wò bí ẹni pé mo ní tásẹ́rẹ́. Gbogbo èèyàn ní ń ròyìn yín pẹ̀lú wà. Òótọ́ ọ̀rọ̀ débi ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Gbogbo àwọn èèyàn tèmi mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ yín, wàláhì tàláhì sọ́bìláhì làsíláìláhì láwà, wọ́n kọ́kọ́ ń fi ìwà ròyìn yín. Ìwà, ìwà. Bàbá mi Abibulahi, àfa ńlá, àfa àgbà, ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Abibulahi Amúdàláhì Tìjàní Ayélára. Gbogbo àwọn èèyàn tèmi ń bá pàdé tí wọ́n mọ̀ yín, tí wọ́n máa ń sọ̀rọ̀ ń pa yín, kò sí tí wọ́n kọ́kọ́ máa sọ wípé ìwà, ìwà. Wọ́n ní, "Ah, Ọlọ́run jogún ìwà fáfá yìí, Ọlọ́run jogún ìwà rere, ìwà ìrẹ̀lẹ̀, wọn lọ́lọ́run jogún ẹ̀ fún yín, lọ́lọ́run jogún rẹ̀ fún yín gan-an." Ìwà tọ́lọ́run wá jogún fún yín, Ọlọ́run kò ní gbà, kò ní gbà lọ́wọ́ yín. Sátánì ò ní gbà, Sátánì ò ní gbà. Kódà bí wọ́n sọ ọ́ dé, wọ́n ní èmi lọ́jọ́ lójú gbàtẹ́mi ọmọ yín dáadáa tẹ́lẹ̀ pé bàbá yín Bàbá tó bí bàbá yín, bàbá bàbá yín, wọ́n lára wọn lẹ ti jogún ìwà yìí, pé ìwà yẹn ń bọ̀ ní step by step ni ló fi dọ́dọ̀ ti yín. Wọ́n lé sùn ní lò yín. Mo ní mo sàmí àṣẹ, èṣù ní lò yín bàbá. Ṣátánì ò ní lò yín, slip of tongue. Ṣátánì ò ní lò yín. Ṣátánì kò ní lò yín bàbá. Ẹ̀mí ìgbéraga kò ní gbé yín wọ̀ bí ara bí. Wọ́n ló ń carry shoulder up. Bàbá, ẹ̀mí ìgbéraga ò ní lò yín, ẹ ò ní ṣìṣe nínú ayé, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní ṣìsọ, ẹ ò ní ṣìsọ, ẹ ò ní ṣílẹ̀tẹ̀, ẹ ní máa kọlọ̀ wọ àwọn àgbà bí ará bí. Ọlọ́run ọba tó ti ń fi oyè yìí pọ́n yín lé bọ̀, yóò tún máa fi pọ́n yín lé lọ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní bàbá o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹdí tí mo fẹ́ sọ ìmọ̀wòsí o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bí tẹ̀ ń lọ jìnnà, ibi tẹ̀ ń lọ ó jìnnà, ẹ sì ti ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, ẹ ti ń mú lẹ́yọ kọ̀ọ̀kan èjì, ẹ ti ń mú lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Àpọ́nlé, sùúrù, ìwà tọ́lọ́run jogún fún yín, Ọlọ́run bò ní gbà lọ́wọ́ yín, Ọlọ́run bò ní gbà lọ́wọ́ yín, Ọlọ́run bò ní gbà lọ́wọ́ yín, Ọlọ́run bò ní jẹ́ kẹ́ ẹ jọra yín lójú, Ọlọ́run bò ní jẹ́ kẹ́ ẹ jọra yín lójú. Ah. Ah. Ṣé ẹ rí tó mú mi dúró lọ sí ni wípé mo tún ń ro ọ̀rọ̀ Yínúsà Ọjà Agbó, mo rò ó lọ níwọ̀nba, mo rò ó lọ níwọ̀nba. Dídú rẹ̀ l'Ógbómọ̀ṣọ́ gangan kò tiẹ̀ wá yé mi rárá. Dídú rẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹni tí ń ṣe l'Ógbómọ̀ṣọ́ gan ò yé mi, kò yé mi o, kò yé mi. Bí gbèyàn kàn dúró tí kàn ń fi Ògbómọ̀ṣọ́ pass away time. Èyí tí mo sọ yìí sọ̀túnmọ̀ ẹ̀ fún wa o, èyí sọ̀túnmọ̀ ẹ̀ fún wa o. Ó dàbí ẹni tó ní ìrìn àjò tí ń lọ, tó ní ìrìn àjò tó fẹ́ lọ, torí múra àti kágbá kúrò l'Ógbómọ̀ṣọ́, ń múra àti di ẹrù, ó tún dé ọjọ́ kan lónìí, bí ó sì máa díjọ́ nù, ọjọ́ ń bọ̀ lÓlúwa sọ, ọjọ́ náà dé tán, ó tún dé kan lónìí yìí. Ẹni tó ní ìrìn àjò tí ń lọ, tí wọ́n á ní pé òkè ìrìn àjò yìí kù ọ̀la o, kàn sinmi, gbatẹ́gùn ṣẹ́jú kan káàkiri, gbatẹ́gùn ọ̀mọ̀lú káàkiri. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àsìkò yìí rí fún un, fi ń pass away time, because anytime ló lè kúrò ńbẹ̀ yẹn, anytime ló lè kúrò ńbẹ̀. Kò ń sóyè ẹ̀, kò ń sóyè ẹ̀ náà, kò kí ń sóyè ìdílé ẹ̀. Anytime ló lè kúrò ńbẹ̀, anytime ló lè kúrò ńbẹ̀. Ẹ̀ làwa fi ń rò ẹ́ wípé lọ nígbà tó níyì, ẹ̀ kó má jẹ́ pé òru ni, lọ nígbà tó níyì, nígbà tí àpọ́nlé wà ńbẹ̀, tá a tún ṣe send off party tá a ṣe fún ẹ. Kò sẹ́dá tí ò lè ṣẹ̀ṣẹ̀ gbé nú ayé. Tẹ́dá bá wá ṣe ẹsẹ̀ gbé, kó tètè jára mọ́, kó jára mọ́, kó múra sí láti ṣe àtúnṣe ní kíákíá, láti ṣe àtúnṣe ọ̀rọ̀ ara rẹ̀ níwájú Ọlọ́run. Because tá a bá wò ó dáadáa ni mo sì máa ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run bá wípé tẹ́ bá wo fọ́nrán mi tuntun kan, ẹ tún padà sẹ́yìn, ẹ wo àwọn èyí tí mo ti ṣe lọ sẹ́yìn, ìkan èjì kejì yẹn, wò wọ́n lọ, ẹ rí wípé fọ́nrán tuntun yóò ṣẹ̀ṣẹ̀ tó wá yé yín dáadáa, ẹ ṣẹ̀ṣẹ̀ tó wá mọ̀ túmọ̀ rẹ̀. Kò sọ̀rọ̀ tí mo sọ tí ò ní ìtumọ̀ o, kò sọ̀rọ̀ tí mo sọ tí ò ní ìtumọ̀. Mi kàn kí ń ru ọ̀rọ̀ lásán kí n kàn sọ kalẹ̀. Ó kàn ó wà ní pass away time now, pass away time, because n tó ń dúró ṣe gan, n tó ń ṣe ní Ògbómọ̀ṣọ́ ò yé mi. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan rere, tó jẹ́ nǹkan ìlú, tó jẹ́ nǹkan rere tí ò sáwọn ọlọ̀tẹ̀ ń bẹ̀, ẹ lè rí Yínúsà Ọ̀jàgbó ń bẹ̀. Gbogbo àwọn nǹkan rere tí ò sí àwọn ọlọ̀tẹ̀ Ògbómọ̀ṣọ́ ń bẹ̀, tí ò sí àwọn ọlọ̀tẹ̀, àwọn tó ń bọ̀ Ògbómọ̀ṣọ́ dìtẹ̀, àwọn.
Àwọn tó ń gbógun tira wọn tí wọ́n bá wọn gbógun tìlú, àwọn tó ń yẹ̀yẹ́ ara wọn tẹ́rò pé àwọn ń yẹ̀yẹ́ ìlú. Ẹ wàá rí yẹn, tẹ́ ẹ bá ti lè rírú àwọn yẹn bẹ́ẹ̀, ẹ lè rí Yunusa Ọjàgbó ń bẹ̀. A jẹ́ pé ibi gun táwọn ọlọ̀tẹ̀ bá wà lẹ́ẹ̀tì bá tí ó ti máa ṣàdúrà rẹ̀, tí ó ti pàtẹ tó lóun pàtẹ kalẹ̀, yóò ti pàtẹ rẹ̀ kalẹ̀, yóò ti pàtẹ rẹ̀ kalẹ̀. Ẹ wàá rí yẹn, tàbá ti ń pariwo fún wípé ibi tó wà yẹn kò ń sórí ìtẹ́ rẹ̀ ni, ó máa kúrò ń bẹ̀ láìpẹ́ láì jìnnà. Mò ń bọ̀ wá, á tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ àjọ wà lẹ́nu ẹ̀ ní o. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo sì máa ń sọ, àwa tá a bá ti subscribe sí channel, ẹ jẹ́ ká subscribe o, ẹ jẹ́ ká tẹ̀ka sí fíìmù tẹ́wọ̀n gẹ́gẹ́ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún. Ẹ máa rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ rà fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀ lórí ẹ, ó máa paradà wá di subscribed. Á wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn. Tẹ́ bá ti fọwọ́ tẹ aago, aago yẹn máa yí padà wá di aago mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá ò ní kẹ́ fi ká tẹ̀. Yẹn ni pé ẹ ti gba notification yẹn. Ní kété tí àwọn fídíòsì wa bá ti ń jáde sórí YouTube, ẹ máa wà lára àwọn àkọ́kọ́ tó kọ́kọ́ máa balẹ̀ sí ọ̀dọ̀ wọn. Ìdí nìyẹn, so that ẹ ní máa wá kẹ́ tó máa rí o. Á jẹ́ pé a kàn máa wá bá yín wọ́rọ́wọ́ ni, bó ṣe mẹ́ta, bó ṣe méjì, bó ṣe ẹyọ̀kan, á tò lórí ara wọn báyìí ni. Ẹ dẹ̀ ṣí wọn, ẹ máa wò ó. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Ṣe ẹ rí ẹ ò pé mo fídíò tó jáde before eléyìí, mo fi ní pé ẹni tó bá wo fídíò tuntun tí kò bá wo àwọn èyí tí mo ṣe sẹ́yìn, ó bá sọ̀fànù kẹ́. Àwọn tó ti ń bá mi bọ̀ ló mọ tí mò ń sọ yẹn. Àwọn tó ti mọ gbogbo àwọn fídíò tí mò ń ṣe bọ̀ látẹ̀ tí wọ́n mí ṣe ẹ̀kọ̀ kan, àwọn ló máa mọ̀ tí mò ń sọ yẹn. Bọ̀ ẹni tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí tàbí o kàn lórí ọ̀fẹ́ ọkàn pàdé fídíò yìí, o wò ó, tó bá ti wò ó tán pátápátá, ẹ wá padà sẹ́yìn, ẹ lọ sórí channel gangan, èyí tí mo ṣe kí n tó ṣe léyìí tí mo ṣe kí n tó ṣe, tí mo ṣe kí n tó ṣe, ẹ̀yẹn wá wò ó lọ sẹ́yìn. Ẹ bá wá rí i pé fídíò tuntun yìí ó máa yé yín dáadáa, ẹ dẹ̀ gbádùn ẹ̀ gan. Ibi tọ́rọ̀ tó wá ń dojúkọ, ẹnìkan ò ní sọ fún yín tẹ́ fi máa mọ̀ wípé yes, ibi tọ́rọ̀ tó ń dojúkọ leléyìí. Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Oko tí Yunusa Ọjàgbó tó sọ sí ilé ẹni olóògbé bàbá wa Alhaji Muideen Ajani Bello, ẹ rí i pé níbi last video mo ń fi ń yé wa wípé oko ọ̀rọ̀ rabata wá sí bàbá bàbá àgbàlagbà, ẹni ọlá, ẹni yẹn ni àpọ́nlé, àfẹ́ àfẹ́, ẹni yìí, àfà Basit Muideen Ajani Bello. Ẹ rí i wípé mo ní wàásí wọn kọjá bẹ́ẹ̀. Tí bàbá yìí bá ṣe wàásí ìṣẹ́jú kan péré, táwọn ọlọ́pọ̀lọ́ bá gbá wàásí ìṣẹ́jú kan yẹn mú láàrin 7 hours, wọ́n sì ń túmọ̀ ẹ̀ lọ dáadáa ni. Tó jẹ́ wípé bọ́pọ̀lọ́ èèyàn bá ṣe gùn mọ́, bí èèyàn bá ṣe lè ronú ọ̀rọ̀ ní dáadáa mọ́, ló sì máa rántí, ló sì máa túmọ̀ ẹ̀ lọ. Ẹ̀gẹ́ta rí yẹn, ẹ wá lè fi wé ti ọjà gbó, ẹ lè fi wé, ẹ lè fi wé rárá o, ẹ lè fi wé. Àdúrà tí mo dẹ̀ ń gbà fún bàbá wa, ìmáàmù àgbà ààfin Ṣọ̀ún, ìmáàmù wa ẹni ọlá, ẹni yẹn ní àpọ́nlé, ìmáàmù Abibulahi Amọ́dàláì Tìjàní Ayélára. Àdúrà tí máa ń gbà fún wọn ni wípé ìwà táwọn èèyàn ń ròyìn pẹ̀lú wọn yẹn, Ọlọ́run mọ̀ ní gbà wá yìí lọ́wọ́ wọn o, Sátánì ò ní gbà wá náà lọ́wọ́ wọn o. Àwọn èèyàn máa ń fìwà yẹn ròyìn wọn pé wọ́n ní ìwà rere lọ́wọ́, wọ́n lápọ́nlé, wọ́n dá wọn àgbà mọ̀, wọ́n dá wọn àgbà mọ̀, wọ́n dá wọn àfáà mọ̀, wọ́n dá wọn ọkùnrin mọ̀, wọ́n dá wọn obìnrin mọ̀ o. Kódà wọ́n dá wọn ọ̀dọ́ mọ̀ nínú ayé. Ẹ wo àárín yẹn. Ìyẹn tẹ́ bá tún wá fura sí dáadáa, ìyẹn àfárá lè máa fi ń ṣe wá sí i. Ẹni kò sí tí Ọlọ́run fi ròyìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, pé alákọ̀ọ́kọ́ inú nǹkan tọ́lọ́run fi ròyìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní pé ìwà, wípé kò tíì sí ẹ̀dá tó wà lórí ilẹ̀ tó ní ìwà bí rẹ̀ nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run ti ń dá sáyé o. Ìwà yìí wọn lọ́lọ́ máa fi ròyìn Ànábì pé ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fífẹnusọ, ó kọjá fífẹnusọ. Ẹ wá wò ó, ẹ wá wo Yunusa Ọjàgbó, ẹ rí wípé ìgbà tọ́lọ́run ṣe tán tó fẹ́ padà lẹ́yìn ẹ̀ pátápátá, ìwà yẹn lọ́lọ́run kọ́kọ́ gbà. Ìwà yẹn ló kọ́ sọnù o. Ìwà yẹn sọnù nínú ayé ẹ̀ pátápátá ni, kò dẹ̀ lè rí i because àwọn míì ti rí ìwà yẹn, àwọn ti mú tiwọn. Ó ti sọ ìwà yẹn nù pátápátá, ìwà tí ò ní tẹ́lẹ̀. Ẹ̀ Ìwà tí ò ní rárá tẹ́lẹ̀ tó tún wá sọnù, ṣe rí i pé ó ti kọjá bẹ́ẹ̀ ni ló ṣe ń kán àbùkù káàkiri everywhere. Kò mọ, tẹ́ bá wo wáàsí rẹ̀, kò mọ wáàsí gbé kalẹ̀, kò mọ wáàsí ṣe, kò mọ wáàsí ṣe, kò mọ̀rọ̀ gbé kalẹ̀. Gbogbo ọkàn tiwọn ni wípé ìjà, ìjà, wàhálà, wàhálà, fìtínà, kí ìṣòro kó dé, kí wọ́n ṣe wáàsí kẹ́rù wọn bá gbé àkókò ń bọ̀ wá. Báwo ló ṣe wá jo fẹ́ bẹ́ẹ̀? Báwo ló ṣe fẹ́ sojogún àwọn ẹ̀mí sínú ẹ̀sìn Islam? Ìgbà wáàsí ẹ̀ bá le kankan, tó le kankan, tó ń ṣe wáàsí bí kógun ó dé, kógun ó dé, kógun ó dé, kíjà ó dé, tó ń fi rẹ̀ wé bàbá Mufti wò tẹ́ pé tóun bá ti ń ṣe wáàsí tiẹ̀, wáàsí tiẹ̀ ni wípé àwọn ti ń train àwọn ọmọ ogun kalẹ̀. Ọ̀nà wo wá ní àwọn ẹlẹ́bọ tẹ̀ ń pẹ́ ẹ fẹ́ paná adẹ́bọ rẹ́, ẹ fẹ́ paná adẹ́bọ rẹ́? Ṣé ńgbà tí wàásí bá wá le kankan kankan, tí wàásí le, tí mùsùlùmí rí yín gan tí wọ́n ń họ, ṣé bẹ́ẹ̀ làwọn adẹ́bọ tẹ́ fẹ́ paná wọn rẹ́ yín ló ti súnmọ́ yín lẹ́tì rí wọn convert, làwọn Kìrìsìtẹ́nì ló ti súnmọ́ yín tó lẹ́tì rí wọn jèrè ọkàn? A ní ẹdẹ wáàsí, tí wàásí bá dẹ̀ tó wetí gbọ́ bíi wáàsí bàbá wa Alhaji Muideen olóògbé Àjàní Bello, Kírísítẹ́nì ń gbọ́ wáàsí wọn, oníṣẹ̀ṣe ń gbọ́, mùsùlùmí ń gbọ́. Nípa kí wọ́n gbọ́ wáàsí, kí wọ́n súnmọ́ wàásí dáadáa ni àwọn èèyàn fi ń jèrè ọkàn sínú ẹ̀sìn Islam. Làwọn Kírísítẹ́nì fi ń gbọ́ ni wọ́n fi ń change sínú ẹ̀sìn Islam. Làwọn oníṣẹ̀ṣe fi ń gbọ́ ni wọ́n fi ń kú ònú ṣẹ̀ṣe, ni wọ́n fi ń di mùsùlùmí òdodo. Ní táwa ń sọ nìyẹn, ní táwa ń sọ nìyẹn o. Oko tó dẹ̀ sọ níjọ́sí, Alhaji Basiti àfa àti ọ̀kẹ́rẹ́, o lè jẹ òkú ẹ̀ tán pátápátá, o lè jẹ́ tán o, o lè jẹ́ tán rárá, o lè jẹ́ tán. Màá fi fídíò kan hàn wá láìpẹ́ yìí. Ẹni ọba ti wá fò tọ́lọ̀ wo fídíò yẹn tí ò gbọ́dọ̀ tí mo fẹ́ sọ yìí lọ débẹ̀, ó sọ̀fà nù. Ṣe rí wàásí yẹn, wàásí tẹ́ lọ ṣe yẹn, kò sọ orílẹ̀-èdè yìí wọ́n ti lọ ṣe. Àìpẹ́ yìí náà ní o, Saudi Arabia náà ti lọ sí wàásí yẹn fún ọkọ àtìyàwó. Ẹ rí i pé mo máa ń sọ nǹkan kan fún wa wípé wàásí tá a bá ń gbé kalẹ̀, wáàsí tá a bá ń ṣe, ká máa fi ọgbọ́n, ká máa fi làákàyè, ọ̀rọ̀ tó wetí gbọ́, ọ̀rọ̀ tó mú tùmọ̀ rere dání. Wáàsí tí èèyàn máa gbọ́, tó bá gbọ́ pìlẹ̀ rẹ̀, tí wọ́n bá rán níṣẹ́, á tẹ̀ dúró pé mo gbọ́dọ̀ gbọ́ wáàsí yìí tán, mo gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ó ní ẹ jẹ́ ká máa ṣe, ó ní ẹ jẹ́ ká máa ṣe. Bàbá yìí, Saudi Arabia mo tó ti rí wọn báyìí. Saudi Arabia, kẹ́ ń pè yàn láti Nàìjíríà yìí pé tọ̀ wá fún wa wá sí ní Saudi Arabia. Ìgbà wo náà ni bàbá yìí bẹ̀rẹ̀ báyìí? Ó ní lè mọ́mú slip of tongue inú sọ ọjà gbó. Ó ní sọ wípé ẹ orin kíkọ kíní kan ṣe kìnìkan kí lọ́kàn pẹ̀lú àfíàsí family òun family. Ìdí tí bàbá fi ń kọrin ọmọ ni mo ì ti ju àwọn fọ́nrán kan sẹ́yìn tí bàbá ti sọ̀dí tí fi ń kọrin wípé orin táwọn ń kọ, àwọn fi ń yin ànábì Muhammad sallallahu alaihi wasallam ni, àwọn fi ń yin Ọlọ́run ni, àwọn fi ń yin Ọlọ́run ni o. Bàbá ò lè gbé máìkì wọ́n yí pé asalaamu alaikum warahmatulahi wabarakatu, kó wọn náà tún gbé máìkì káwọn bá bàbá àwọn dùn ún. Ẹni tọ́lọ̀ ń bá fi sípò àgbà, tọ́lọ̀ ń fi sípò àpọ́nlé, tó dúró bíi àáfàá fún yàn, tó dúró bí aṣíwájú, tó dúró bí olórí, ẹ sì máa bá du máìkì ló ń ṣe fún baba láàyè kí bàbá ó lo sáà tiwọn, sáà tàwọn ló dé yìí. Ìgbà wo bàbá yẹn Alhaji Basi ti bẹ̀rẹ̀ sí Saudi? Mo ti rí wọn Saudi Arabia, mo ti rí wọn Saudi Arabia tá lọ ṣe wáàsí fún ọkọ àtìyàwó. Bóyá ó ní mọ wọn lọ ṣe ń bẹ̀ yẹn. Ẹ wò ó, kò ń ṣe kékeré nínú ayé o. Ibi tá bá ti rí tí wọ́n gbé, téèyàn gbé ìyàwó láti odidi Nàìjíríà yìí tó gbé lọ Saudi Arabia, tàbí wọ́n dẹ̀ ń gbé bẹ̀ náà ni, tàbí ìrùpẹ́ ń gbé bẹ̀ ní Nàìjíríà, ìrùpẹ́ ń gbé, because gbọ́dọ̀ tí wọ́n ń sọ jáde bí mo ṣe ń wò yí pé tí wọ́n ń pọ́n obìnrin yẹn lé wípé obìnrin tó bá ní sùúrù tí wọ́n fi gbé wá sírú àyè yìí, tí wọ́n á tẹ sínú àdúrà, tí wọ́n tẹ sínú fàájì ń bì, wípé kò ń ṣiṣẹ́ kékeré. Ó ní àwọn nǹkan tó ti faradà, tó ti faradà nínú ayé.
Àwọn yẹn náà ń pè lóbìnrin gidi, torí wípé láti fẹ́ àáfàá lọ́kọ, kò mà easy, pàápàá jùlọ àáfàá tó bá tún ń ṣe jálàbí, kò easy o. Tẹ bá dẹ̀ fura sí wàásí tí lèmọ́mù Ọ̀jàgbó ti ń ṣe, ẹ rí i pé làwọn yẹn fi takò. Báwo ló ṣe lè máa sọ wípé àwọn àfóhùn jálàbí ìṣekúṣe wọ́n ń ṣe, bí ìbá pẹ́ nítorí rẹ̀ ti dàrú, ẹni tí ò mọ ti ń sọ? Bí mùsùlùmí ẹgbẹ́ ara wa tá a bá ní ìpèníjà kan, tá a sì rí àwọn àáfàá tí wọ́n dúró nídùú wípé tí ìpèníjà bá ń wá nínú ẹ̀sìn Islam fọkùnrin fóbìnrin, tí wọ́n dúró tí wọ́n bá wọn táwọn àṣòro yìí, òmíì wọn ní gbowó lọ́wọ́ wọn, òmíì wọn kàn ní ẹ mú kékeré wá kákàfi ra èròjà kẹsàfi bọ́ nínú ìṣòro, kẹ má fi kú ònú ẹ̀sìn Islam. Kí lè mọ́mọ́ Ọ̀jàgbó wá dúró wípé àwọn tí ń ṣe jálàbí o, ìṣekúṣe wọn ṣe pẹ̀lú àwọn obìnrin nínú yàrá. Ṣé àáfà torí ẹ̀ wá pé nìyá àti ẹ̀ lè pè láàfà gan? Sẹ́ni tó rẹ̀ wá pé nìyẹn? Sẹ́ni tó mọ tí ń ṣe nìyẹn? Inú ẹ̀sìn wo ló wà ń sìn tí ìṣòro ò sí? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ̀sìn wo ló wà lẹ́fẹ́ dárúkọ láyé ńsìn yìí tí ò sí ṣòro kan àbí kejì inú rẹ̀? Ẹ wo àwọn ẹlẹ́sìn kejì wa, àwọn Kìrìsìtẹ́nì, tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì wọn, ẹ rí i pé àwọn tí ọ̀rọ̀ kan fẹ́, ẹ bọ́ síbí, wọ́n bá wọn gbàdúrà. Àwọn tí ò ríyàwó fẹ́, ẹ bọ́ síbí, wọ́n bá wọn gbàdúrà. Ẹ̀yin tẹ́ ń wá sẹ́nu ọdún yìí, iṣẹ́ olóore, iṣẹ́ lárúbáríkà, ẹ bọ́ síbí, wọ́n bá wọn gbàdúrà. Síbẹ̀ dá ń gbìyànjú ni ìbẹ́nu pàgbára ń bẹ lọ́wọ́ wọn ni. Ṣé bíbi ìgbìyànjú yìí tí wọ́n ń gbìyànjú, tí wọ́n bá gbàdúrà fẹ́yàn 1 million, èèyàn bíi 500,000, àdúrà wọn ó sì gbà. Ṣébi tádùn èèyàn bá ti wá gbà, séèyàn gbàgbé pásítọ̀ ni? Séèyàn gbàgbé ṣọ́ọ̀ṣì tí wọ́n ti gbàdúrà fún yàn tọ́nà ti là fún yàn? Séèyàn fẹ́ gbàgbé ṣọ́ọ̀ṣì tí wọ́n ti gbàdúrà fún yàn, téèyàn ti rọ́kọ fẹ́, tó ti ríyàwó fẹ́? Ibi náà la ní kí inú sọ̀jà gbóná ọmọ ṣe. Ìwọ wá dúró nídùú wípé ó wá dúró nídùú wípé gbogbo àwọn tí ń ṣe àsàlátù pèsèkúṣe wọ́n ń ṣe, gbogbo àwọn àáfàá lásàlátù tó jẹ́ wípé àwọn tí ò ka kéwú, tí ò ka àlùkùránì rárá, tí ò lẹ́kọ̀ọ́ rẹ̀, sí bíbí àsàlátù yìí náà wọ́n ti ń kọ́ wọn. Àwọn kéwú tẹ́ lè fi kírun, téèyàn lè fi ṣe wá, tó lè fi ṣẹ̀yìn nínú ẹ̀sìn Islam, sí bíbí àsàlátù yìí wọ́n ti ń kọ́ gbogbo wọn. Àwọn ìyá wa ibi bẹ̀ wọ́n ń lọ. Then pàápàá jùlọ, gbogbo iṣẹ́ tó jẹ́ iṣẹ́ tí àáfàá lè máa ṣe, gbogbo ẹ̀ ló ń pé kò dáa. Olóòní skul tó kọ́ sábẹ́kúta tí èsè classroom kékeré lọ́wọ́ à ń bẹ́ẹ̀, olóòkọ́ mọ́ṣáláṣí jímọ̀ bẹ́ẹ̀, wọ́n tún fi ẹ́ jẹ ìmáàmù àgbà fún mọ́ṣáláṣí jímọ̀ kan ń bẹ́ẹ̀. Ó wá fi odidi ìlú nkalẹ̀, ó wá ń du oyè ní Ògbómọ̀ṣọ́. Ṣé kò ti fi hàn yí pówó lọ́hùn lé káàkiri? Ṣé kò ti wá hàn gbangba báyìí pówó ni? Ó ti hàn, gbogbo wa là ń léwó lóòótọ́, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà léwó tiẹ̀ yí ọ hàn kedere ni. Nísìnyìí kí wá ló lé ọ wá sÓgbómọ̀ṣọ́ gangan kọ́ máa du oyè tí èsì tiẹ̀? Ó pò bí eléyìí kọ̀sọ̀gbọ́tọ̀ fẹ́ dá sí i, òrógùn eléyìí sí i. Ọlọ́run ò dẹ̀ lè gbà fún ẹ, Ọlọ́run ò lè gbà fún ẹ. Ilà á fi ń sọ ibi ó lọ sọ kò sí yẹn. Ilé Alhaji Muyideen Ajani Bello, ó lè jẹ́ òkú ẹ̀ tán láyé, ó lè jẹ́ tán o. Àní Sáúdí mo ti rí bàbá tó tún lọ gbàdúrà fún àwọn ọkọ àtìyàwó tí wọ́n lọ ṣe ọ́nímù níbẹ̀. Ilà fi ń sọ fún ẹ wípé wọ́n pọ̀ onímọ̀ onímọ̀ onímọ̀, ìmọ̀ rẹ̀ yìí kéré, ó kéré nú ayé ọ̀mọ̀mọ̀ yìí lò ó. Tún wá padà ọ lọ ilé ẹ̀kọ́ sí i bí wọ́n ṣe ń lo ìmọ̀, ọ lọ kọ́ bí wọ́n ṣe ń lo ìmọ̀, ìmọ̀ kéwú bí wọ́n ṣe ń lò ó, bó ṣe lè fi ṣe wá àṣìṣe ọmọ mú àpọ́nlé bá ẹ, tí a máa mú àpọ́nlé bá lù, tí a máa bu ìpẹ́sì Islam, tí a máa gbé súnà Nabi Muhammad sallallahu alaihi wasallam, tí a máa gbé ga. Ẹ̀ ó tún lọ kọ́ ẹ̀kọ́ yẹn, ó lọ kọ́. Then ẹ rí i pé mo tẹnu mọ́, mo tẹnu mọ́. Ìgbà wo ni Alhaji Basit tí wọ́n gorí àtẹ báyìí ń sìn báyìí? Wọ́n ti wà lórí àtẹ tẹ́lẹ̀ o. Wọ́n ní erin kì í fọn kọ́mọ ẹ̀ náà fọn lọ́jọ́ kí bàbá ó lò fún bàbá. Nísìnyí bàbá ti wá bọ́, ó ti bọ́ sí gbangba báyìí. Tó wàá fẹ́ fira ẹ̀ compare Alhaji Basit, Tó ń ṣe wáàsí yánmọ́yánmọ́ nínú ayé, tó kàn ń sọ̀rọ̀ anyhow. Wọ́n bẹ̀rẹ̀ tà ìbẹ̀rẹ̀ ń ṣe oṣù kè ló leléyìí, ọ̀sẹ̀ kè ló leléyìí ń ṣe yìí. Saudi Arabia mo ti rí baba tètè tẹ́yìn bá ti baba lọ́bẹ̀ tí wọ́n ń ṣe yánmọ́yánmọ́ káàkiri, tó ń ṣe yánmọ́yánmọ́. Kúrò lórí oyè olóyè, ntọ́ka wa nìyẹn. Kúrò lórí oyè olóyè, oyè tí èsì tiẹ̀, kúrò lórí ẹ̀. Kúrò lórí oyè o, kúrò ń bẹ̀ lẹ́rọ̀ wọ́rọ́wọ́, kúrò ń bẹ̀ pẹ̀lú rọrùn, kúrò ń bẹ̀. Wọ́n lọ tán máa wọn kí wọ́n ní dandan wọ́n fi ń joyè ni, dandan wọ́n fi ń tan mọ́yàn ni. Ó rà yẹn gbọ́ rí inú ayé kí ọmọ rẹ̀ bí. Ṣe rí lórílẹ̀‐èdè tá a wà yìí, tó bá ṣe tilẹ̀ ní ó gbé wa kó rà yẹn gbọ́ rí láyé mi. Wọn léèyàn wá nù ìdílé kan, kó sì ta pé bẹ́ẹ̀ lòún ti wá, kó sì mọ ara àwọn mọ̀lẹ́bí. Ṣe rí ibi orílẹ̀-èdè yìí gan ń lọ? Ọlọ́run kó ṣàánú wa ni. Ọlọ́run kó ṣàánú gbogbo ohun tí èèyàn ń gbọ́ láyé ijọ́ òun tí wọ́n ń pé kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ nínú ayé ló ń ṣẹlẹ̀ yìí náà. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Ìgbà téèyàn ọ̀tán mọ́dílé kan tó sì ní bẹ́ẹ̀ lòún ti wá, tí wọ́n ń ra àwọn mọ̀lẹ́bí, ẹni tó jábúrò ẹnìkan níbi igun kejì tó wá lòun lọ lórí ẹbí tí iṣẹ́ owó nìyẹn náà gbogbo ń ṣe. Ọlọ́run ní ṣe jọ́, Ọlọ́run ní jẹ́ kí iṣẹ́ ọjọ́bà, iṣẹ́ ò ní jọba mọ́ lọ́wọ́. Ìgbòho bá ti ń jáde, òun náà mọ̀ ṣe olórí ẹbí lọ́nbẹ̀ẹ́ náà ni. Ọmọ ọdún mélòó ni ti ń ṣe olórí ẹbí? Ẹni tí ó jù mí lọ lọ́jọ́ orí tó wá lóun tó lórí ẹbí bá màbó onírun funfun. Ṣe rí i pé ọ̀rọ̀ yìí ló sọjà agbóyìí gan-an àgbéjùlẹ̀ ni. Ẹ̀gbọ́n bàbá mi sọ ti ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lèmi ẹ̀yin mo rí kíba, ẹ kú sùúrù, ẹ kú sùúrù o, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi pọ́nlẹ̀ Yorùbá lé. La ilaha illallah. Nẹ́wọ̀ bá ti ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, gbogbo ọgbọ́n tí wọ́n ń dáná ní pé kó sá dìjà, kó di wàhálà, kó da gbogbo ẹ̀rú, kó sákò lọ́sàkó òru kan, kó bá tiẹ̀ lọ. Ọlọ́run ò gbà fún un. Ìbàbá wa Ìmáàmù Abibulahi, ìmáàmù àgbà ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, mo tún fàbọ̀ sọ́dọ̀ yín. Ṣé ẹ rí ìrìn àjò yín mọ̀ pọ̀ gan-an? Inú ọlá tọ́lọ̀ ń gbé yín sí èsì kékeré fa ìmáàmù ààfin, ìmáàmù àgbà ààfin, ààfin Ṣọ̀ún. Ṣé ẹ rí bí bàbá wa Alhaji Basit Muyideen Ajani Bello, mo rí wọn fọ́nrán wọn, mo rí wọn Saudi. Bẹ́ẹ̀ lẹ́yìn ló sì máa tọ̀ ọ́. Mo sì sọ fún yín láti ìpìlẹ̀, bẹ́ẹ̀ lẹ́yìn sì máa tọ̀ káàkiri, bẹ́ẹ̀ lẹ́yìn sì máa tọ̀ káàkiri, torí wípé nígbà ọba yá ń sìn yẹ́rìí wípé wọ́n máa pè yín ní Germany, wọ́n máa pè yín London, wọ́n máa pè yín l'Amẹ́ríkà, láwọn Yorùbá rere, mùsùlùmí gidi, mùsùlùmí alálùbáríkà. Wọ́n máa pè yín lọ́tùn, wọ́n máa pè yín lósì, wọ́n máa pè yín torí wípé ẹni tọ́lọ̀ ń gbé yín tì yí èèyàn re ni. Ọlọ́run sì ti bùn yín níwà, Ọlọ́run ní gbà wá náà lọ́wọ́ yín, ẹ̀tọ́ yín sì lẹ wà lórí rẹ̀. Àlàálì tí yín ni. Kí wàá lọkàn ní balẹ̀ sí ọkàn ó balẹ̀. Ibi èèyàn bá ti jẹ oyè tó jẹ́ àlàálì tèèyàn, ẹ wá rí i pé àgbéga, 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 ibi táwa ń lọ gàgà á débẹ̀ pẹ̀lú rọrùn. Ọ̀fẹ́ ọkọ̀ á débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, á débẹ̀. Ó ti súnmọ́ wa pẹ́kípẹ́kí, ibi à ń lọ ti súnmọ́lé, ó ti súnmọ́lé. Yóò kú òun bẹ́ẹ̀, yóò kú òun bo sóyè bàbá rẹ̀ ni, kìí sóyè bàbá rẹ̀, kìí sóyè ilé rẹ̀, kìí sóyè ilé rẹ̀ o, yóò kú òun bẹ́ẹ̀. Inú sọ̀jà gbó kú òun bẹ́ẹ̀, kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Gbogbo àwọn àfáà gidi ni wọ́n ń gbà nímọ̀ràn, gbogbo àwọn ńlá káyè ọlọ́gbọ́n olóye, àwọn ni wọ́n ń gbà nímọ̀ràn wípé má fira ẹsẹ̀ sín ẹ̀sìn tó ṣe yìí tó, ẹ̀sìn tó ṣe yìí ó ti tó, ó tó gẹ́.
Ó tó gẹ́nu ayé bọ̀ bí mo ṣe wá wò ó, owó ti mú ní ojú, owó ló mú lójú, owó ló mú lójú. Ẹ̀rí tí ń sọ̀rọ̀, àwọn ti ná over 70 million sí mọ́sálásí, over 70 million, over 70 million. Ibo ló wá ná sí? Ojú mọ́sálásí náà lọ ni. Ṣé ẹ wo ẹtún mi kọ́ nítorí kò yé mi. Over 70 million, over 70 million, ibo lẹ wá ná sí gan? Kò yé àwa ò, mi ò rí àpẹẹrẹ rẹ̀ láìsí pé ẹ dá owó, ẹ dá owó, ẹ tó tún kọ́, ẹ gbé another new design jáde. Abájọ ní òfin lè sí àkáǹtì ta làkáǹtì òfin lè dé ta ló fi ṣe ní mọ́ńbé. Wọ́n lòun pẹ̀lú òun náà ní sáyẹ̀nsì, òun náà ló sáyẹ̀nsì, òun ló ń sáyẹ̀nsì. Bọ́pẹ́ bóyá ó kú ńbẹ̀ náà ni, ó kú ńbẹ̀, ó súnmọ́lé. Làwa fi ń pariwo fún ẹ pé kú ńbẹ̀ wọ́ọ́rọ́wọ́, kú ńbẹ̀ pẹ̀lú sùúrù, kú ńbẹ̀ pẹ̀lú sùúrù, kú ńbẹ̀, kú ńbẹ̀ pẹ̀lú sùúrù o. Fi nǹkan wọn lẹ̀ fún wọn. Iná lẹ̀ ń pariwo ní ẹ̀sìn Islam pé ò sojú kòkòrò, ká mọ́ sojú kòkòrò sí tí ó bá jẹ́ tiwa. Àwọn nǹkan rere wọ́n ní ká mọ́ sojú kòkòrò sí, bẹ́ẹ̀ náà lẹ̀ fi ń ṣe wáàsí. Ó ṣe wá jẹ́ pé wáàsí tẹ̀ ń ṣe yìí gangan, ẹ̀yin nìkan, ẹ̀yin gangan ní mú. Eléyìí ga o. Ẹ fi oyè wọn lẹ̀ fún wọn, ẹ fi oyè wọn lẹ̀ fún wọn. Tí Alhaji Basit tó lẹ́ ń sọ̀rọ̀ ń jọ sí, bàbá yìí ti jù ẹ́ lọ nú ayé, wọ́n ti jù ẹ́ lọ. Gbọ̀gá lọ́gàá, gba ọ̀gá lọ́gàá, gba síwájú lásíwájú, tẹríba fáwọn tó bá yẹ kó tẹríba fún nú ayé, tẹríba fún wọn. Inú sọ̀jà gbó, tẹríba fáwọn tó bá yẹ kó tẹríba fún, àwọn tó bá yẹ kó gbóṣùbà fún, gbóṣùbà fún wọn. Àwọn tán já síwájú rẹ nú ẹ̀sìn Islam, gbà bẹ́ẹ̀, kì í ṣagídí. Dẹ̀jẹ́ ká rí ẹ̀kọ́ rere ká rí kọ́ lára ẹ, mọ́ rí ọba fín. Kásẹ̀ lánàá, kásẹ̀ ń jẹ̀ta, ká bẹ̀bẹ̀ lánàá, ká tún ṣẹ̀ lónìí, ká tún máa bẹ̀bẹ̀ lọ́la. Kí nìyẹn túmọ̀ sí? Kí ló túmọ̀ sí? Ṣùgbọ́n ẹni tó ń fojú kékeré wò, Alhaji Basit ti kọjá bẹ́ẹ̀ o. Alhaji Basit wọ́n ti kọjá bẹ́ẹ̀, wọn kì í ṣe kékeré nínú ayé, wọn kì í ṣe kékeré nínú ayé o. Ẹ dẹ̀ rí wípé bàbá yìí kọjá bẹ́ẹ̀ bá ẹ wà fi wé lèmọ́mù ọjà gbó. Kí wọ́n lè fi ń wéra wọn yìí nítorí Ọlọ́run? Lèmọ́mù ọjà gbó lè fi ń wéra wọn, lè fi ń wéra wọn. Ẹ má fi wọn wéra wọn o, ẹ má fi wọn wéra wọn rárá. Ọ̀rẹ́ yẹ kó o túbá. Ìsọkúsọ tó ń sọ yẹn gan yẹ kó o túbá, kó o dọ̀bálẹ̀ gbalaja, kó o bẹ̀bẹ̀, kó o tọrọ àforíjì pé slip of tongue ni, kó o tọrọ àforíjì, kó o tọrọ àforíjì, kó o ní ṣerú ẹ̀ mọ́. Kan fọ́ra ẹ lórí, kan dáríjì ẹ, kan dáríjì ẹ. Bàbá wa ìmáàmù àgbà àfin, ibi ẹ̀ ń lọ ọ̀nà jìnfà. Ẹ̀yin láyé ń fẹ́, ẹ̀yin gangan lẹ́nìlú, ẹ̀yin láyé ń fẹ́. Ẹ wàá fi wẹ́n tó fagídí dúró, ẹ má fi ra yín wẹ́n tó fagídí dúró bá. Ẹ̀yin gangan nílùú, ààfin gangan nílùú, ìmáàmù àgbà ààfin. Àwọn òfin ń ṣeré o, ààfin ń ṣeré rárá. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni aṣíwájú wa nínú ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin làwa mọ̀ o, ẹ̀yin làwa mọ̀, a ò mọ ẹnìkankan lẹ́yìn tiyín. Ẹ̀yin làwa mọ̀ odidi tí ì sáàbọ̀ tó kún dẹ́mdẹ́m. Ẹ̀yin làwa mọ̀ o, ẹ̀yin gangan ni làwa mọ̀ nínú ayé. Ìmáàmù àgbà ààfin, Ìmáàmù Abibulahi Amọ́dàláì Tìjání Ayélára, ọlá yín ò ní wọmi, ọlá yín ò ní wọmi, ẹ̀ ní ṣẹ̀sínú ayé.
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àgbéga, àgbéga, àlékún àgbéga òun lọ́wọ́ máa ṣínà ẹ̀ fún yín. Ẹ̀ ní dèrò ẹ̀yìn, ìgbéraga ò ní wọ̀ yín bí ara bí, ẹ̀ ní sílẹ̀ tẹ̀ bí ara bí, ẹ̀ ní sísọ bí ara bí, ọmọ aráyé ò ní kọ́ wá sí yín, àmì àṣẹ bí tara bí. Àdúrà yín ti gbà, yóò tún mọ̀ gbà lọ ní títí láéláé. Ẹ̀yẹ́ mo ní wọ́n á sọ fún yín, ìrìn àjò tí yín náà bẹ̀rẹ̀ tán o, ẹ dì mẹ́rù o, àfa ẹ dì mẹ́rù, ẹ dì mẹ́rù káàkiri orígun orílẹ̀-èdè yìí. Gbogbo bí wọ́n bá ti nídìí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, gbogbo bí wọ́n bá ti yẹ kí aṣojú ọ jáde, aṣojú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin la mọ̀, àwọn ò mẹ́lòmíì o, àmẹ́lòmíì o. Bàbá wa ìmáàmù àgbà ààfin ìmáàmù Abibulahi Amúdàláì Tìjàní Ayélára, ẹ̀yin nìkan làwa mọ̀, ẹ̀yin ládẹ̀ dúró tìtì yín ládẹ̀ ń ṣe, àfìgbà kankan padà lẹ́yìn yín. Ẹ máa jẹ́ lọ ní bàbá. Ọlọ́run ló fi kẹ́ yín, Ọlọ́run sì ti parí rẹ̀ fún yín, ó ti bò yín wà. Bẹ́ẹ̀ dá bá ti níwà, gbogbo nǹkan lọ́lọ́run fún. Ẹ máa ṣírò gbogbo nǹkan tí ń bẹ láyé, gbogbo ẹ̀dá tó bá ti níwà, gbogbo nǹkan yẹn lọ́lọ́run fún. Ẹni ó bá níwà yóò ní sùúrù, ẹni ó bá níwà kò ní máa bínú, ẹni ó bá níwà kò ní rágbàfín, ẹni ó bá níwà kò ní ráwọn àwọn àfáàfín, ẹni ó bá níwà kò ní ta ṣẹ̀gẹ̀rẹ̀ sófin ẹ̀sìn Islam, kò ní gboyè olóyè àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ẹ rí ẹ fọkànbalẹ̀ nínú ayé, ibi ẹ̀ ń lọ ẹ ti débẹ̀ tán báyìí. Ó jìnnà lójú ẹ̀dá ni, ó kéré wájú Ọlọ́run ọba. Ipò yín ni, ẹ̀yin lẹ ní nǹkan yín. Inú sọjà gbó là ṣe ń pariwo, là ṣe ń pariwo, là ṣe ń pariwo. Ó là ṣe ń pariwo fún ẹ o, là ṣe ń pariwo, là ṣe ń sọ fún ẹ ní gbogbo ìgbà. Jẹ́ ká rí ẹ̀kọ́ rere, ká rí ẹ̀kọ́ rere kọ́ lára ẹ̀. Jẹ́ ká rí ẹ̀kọ́ rere kọ́ o. Má ṣì ọ̀gọ̀rọ̀ èèyàn lọ́nà bá, because ẹni tó bá já síwájú níbì kan, kọ́lá kò ń sọ̀rọ̀ ẹ̀sìn Islam nìkan, gbogbo ẹni tó bá ti jẹ́ aṣíwájú tí ò bá rìn re, tí ò rìn re rárá, ẹ rí wípé ọ̀gọ̀rọ̀ èèyàn ló máa ṣì lọ́nà. Òbítíbitì èèyàn ló máa ṣì, ọ̀gọ̀rọ̀ èèyàn ló máa ṣì lọ́nà o, ọ̀gọ̀rọ̀ èèyàn ló máa ṣì lọ́nà làwa ṣe ń pariwo. Nísìnyí náà ń pariwo wípé ẹni tó bá fi agídí gba oyè tí kìí ṣe tiẹ̀, pàápàá jùlọ oyè lèmọ́mù, wọ́n ní bọ́ fẹ́ ẹgbẹ̀rún ọdún kírun, kó fi ẹgbẹ̀rún ọdún kírun, wọ́n ní kò nírun. Wọ́n ní gbogbo àwọn tó bá tò lẹ́yìn rẹ̀, àwọn gan ò nírun. Ọlọ́run gbọ́ bí ẹ ṣe ń sọ nìyẹn.
Ìyá títà nínú wọn tẹ́ ṣe tọ́lọ̀ fi ṣe ayé lọ́yẹ̀ fún yín. Èmi ò máa tẹ́ ṣe tí ọkọ yín fi wo pé mo fẹ́ ṣẹ̀yẹ fún ìyàwó mi. Táwọn obìnrin tó ń háì ní ìdúró wà ní ìgbà ara èyí lẹ́yìn àti ìfẹ́ wọ́n pé wọ́n pé wọ́n pé lọ́rọ̀ mi. Àwọn àti ṣe iṣẹ́ yìí, àwọn ọmọ mi náà lẹ́kọ̀ọ́. Ìyá rẹ̀ títà, mo bá yín pẹ́ lọ́wọ́. Àwọn àgbà wa ṣe Abubakar ọ̀fẹ́ síláàtì. Wọ́n ti ṣàdúrà pọ̀ ní. Wọ́n lè ti bá yín pẹ́ lọ́wọ́. Ẹ̀kọ́ kan ní mẹ́ta yẹ̀sìbá ìṣàdìyà wẹ́lẹ̀ yẹ̀sìbá ìhàdìyà wẹ́lẹ̀ yẹ́sìbá òdáàdìyà wẹ́lẹ̀ yẹ́sìbá ilẹ̀ mọ̀sọ́dà wọ́n ní pàkọ́dà mọ̀júdà. Ẹni wọ́n sọ̀rọ̀ náà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣubú náà, àwọn náà kọ́ ni wọ́n ti ṣe. Ṣùgbọ́n kádàrá Ọlọ́run ló gbé wọn ṣubú. Ìyá wa Latifa, kò sí máa wù nínú wà, kò sí máa ṣe nínú ṣe. Ṣùgbọ́n kíní kan wà tẹ́ ẹ tẹra mọ́ tí mú yín mú orí bàbá ìbá bí yá. Àwọn ọkùnrin ò gbádùn o. Àtọ́ kódà dókítà tí ó wò wá sàn, wọn àti ìrí obìnrin náà máa kọrin yẹn fún ipé àìsàn mẹ́ta kan ń bẹ fóbìnrin. Dókítà tí ó wò wọ́n sàn wọn èbí. Wọ́n wá ní àkọ́kọ́ ni pé bóbìnrin bá rẹ́ẹ̀nì kejì yóò jowú. Bó bá sọ̀rọ̀ méjì sí ilẹ̀ yóò parọ́. Wọ́n lẹ́lẹ́kẹta ẹ̀ǹbù yìí, àfó olórin ló kọ́ bẹ́ẹ̀ yóò wá sọ̀rọ̀ tọ̀dọ̀ tèmi tí ẹ má bínú. Wọ́n lẹ́lẹ́kẹta, bóbìnrin bá fojú kóró náírà nílé ayé àbúrò dọ́là kókọ́ láti bẹ́ẹ̀ ni ògọ̀lọ́ kókọ́ láti bẹ́ẹ̀ ni. Obìnrin tó bá jẹ́ wọn ní celebrate ẹ̀ tó báyìí. Ara yóò gbóná, kò sẹ́ni tí ò lówú láàrùn. Kí ní ẹ̀ gbogbo ẹ̀ bá ti lẹ́jẹ̀ la owó máa wà ń bẹ̀, ṣùgbọ́n maturity yìí borí ẹ̀ mọ́lẹ̀. Àbátẹ̀ ń wò yìí, àwọn olè ìgbóbi sọ̀rọ̀. Wọ́n mọ́ bá wọn mú wọn lágbọ́njẹ́ wọn ní kankan. Wọ́n ní àwọn bàbá sáyà láàrin àwọn làwọn fi jọ jọra àwọn. Bàbá sáyà láàrin wá ní bàbá mọ́rúwà wà mẹ́ ọ̀gá gbogbo lérò. Tí èèyàn bá fẹ́ rú àwọn tí ẹ fẹ́ yìí, gbogbo ẹni ó bá fẹ́ àfà láyé tí ẹnu rẹ̀ ò bá ti mẹ́nu, tí ara rẹ̀ ò bá ti balẹ̀, ẹ sọ fún pọ́kàn rẹ̀ ò ní balẹ̀. Ẹnu mẹ́nu, ara balẹ̀, ló gbọ́kàn yóò balẹ̀ o. Wọn kì í ṣeré lóru orí ìtẹ́ ẹgbà yìí o. Ṣé àmọ́ iye owó tí ẹ̀yin àtọkọ yín jọ ná lórí àti káwọn èèyàn jọ? Ẹran dùn jáde èèyàn lọ o. Tẹ́ẹ̀fì wá pé gbogbo wa débí, àní dáwà yìí láti Nàìjíríà, ipò àwà bí ilé ní kò sí nínú ètò. Ìgbà wọlé yìí náà, òun lọ́nà ń bá yín tó. Lóòótọ́ bàbá ti pè mí, àrájì ti pè mí tẹ́lẹ̀, tá a ti ṣe tibítibí tá a máa ṣe òun, tá a ti ṣe yẹn fún yín. Inú mi wá dùn wípé a ṣe yẹn sí orí agbágbé, a tún wá ń ṣe mí ní ojú ẹni tá a torí ẹ̀ ṣe. Ìmọ̀rú ń tẹ́lẹ̀ fún bàbá o, tí bàbá yìí fi ń sọ̀rọ̀ yín nígbà wọn kì í sórí yín mọ́lẹ̀ fún mi lórí fóònù. Wọ́n láya tó dàbí ẹ̀tìgbọ́n tí bàbá sọ. Tájà alára bàbá fi léèyàn níwọ̀n ó ní lóòótọ́ ni. Bàbá yìí wá kí ọ̀rọ̀ yín mọ́lẹ̀ fún mi lórí fóònù pé ìyàwó mi báyìí, nítorí pé ẹbí ọ̀pẹ́ bí yìí àtẹbí káàtìbí báyìí kò sẹ́ni tó lè tú ẹbí náà. Ló fi jẹ́ pé bàbá wọnú họ́ọ̀lù, káàtìbí kan ní, káàtìbí kan ní, káàtìbí kan ní, káàtìbí kún bí ni. Kí ló wá fà á? Kí ló jẹ́ kẹ́ ẹ rírú oríyìn yìí? Mo fura sí wípé ẹ gbójú láàyè tó yẹ kẹ́ ẹ ti gbójú, ẹ gbé etí láàyè tó yẹ kẹ́ ẹ ti gbétí, ẹ gbé bọ́dì láàyè tó yẹ kẹ́ ẹ ti gbé. Lọ́lọ́pù wa ní lónìí ìgbé ẹ̀yẹ fún ọ níbi tí gbogbo ẹni ẹ̀yẹ ti dẹni yẹ̀yẹ́. Àbẹ́mọ̀ pé Mọ́kà níbí lára Kàábà ń bí ní gbogbo tó tóbi ó ti dẹni ilẹ̀. Bí wọ́n bá bẹ́ wọ bí yóò rà kò jáde ni. Ibn Qayyim al-Jawzi sóun ní àbá àfáà mi. Olóhun wà lára haram lọ́dún kan, àtúfù àwọlẹ̀ Káàbà, mọ́ ń ṣe tàwáfù lára Káàbà. Fàjá rajulun maliyyu aw rajulun ganiyyu wa ma'ahu khuddamuhu yamna'una an-nasa 'ani at-tawaf li'ajlihi wa karamatihi wa liginahu wa li shakhsiyatihi. Ó ní òun ṣe tàwáàfù lọ́wọ́ ń jọ́ kan, ló ń bá rí tọkùnrin olówó kan dé, ló bá kó àwọn báńsà àbọ́lọ́pàá, ó bá kó wọn orí tàwáàfù. Níbi iná ló ti ṣẹlẹ̀. Tó mo sọ wípé ibi ilẹ̀ ní yìí ti dẹni yẹ̀yẹ́ tó bá fẹ́ máa níyì níbi títí ń gbà yìí. Ó ní nígbà tó wá wá mẹ́, ọkùnrin wá dé, àwọn security bá wọlé, gbogbo wọn wá ṣe pé ẹyàgò, ẹbìlà, ẹbìlà, àwọn ṣífù fẹ́ tọ̀wáàfù, ẹbìlà, ẹbìlà, ṣífù ń tọ̀wáàfù lọ́wọ́, ẹbìlà, ẹbìlà, ẹ má súnmọ́ sí ẹgbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, ẹkú mẹ́ẹ̀. Ó ní báyìí ni gbogbo wọn ń sọ.
Ó nígbà tó wáyá ó parí kìíní, àwọn parí ájì ọdún náà. Ó ní wàrọ̀ àìtùrú maratan thaniya ala jasad Baghdad wa huwa sa'ilun yaqulu àtúni walau dirhaman lillah. Ó ní ló ń bá lọ sí Baghdad lẹ́yìn ìgbà náà, ló ń bá rí ọkùnrin olówó ojú òní tí bá ń sábà wá sí Haram, ló ń bá rí tó gbé abọ́ bára dání tó ní ẹ dákun ẹ ṣàánú mi, ẹ dákun ẹ bùn mi, ẹ dákun ẹ̀ní lajúlẹ̀ láì ríran, ẹ̀ní gbọ́lọ́lá àná. Ó lẹ́rù wá bá ń pé èé ṣe ẹnìkan tó ti darí, òun wá súnmọ́ fàṣàtù wa nafsi yìí, wọ́n á bí nípa ara rẹ̀ pé alasta alladhi wajadtu fil haram fi àmì kaza wa kaza, sẹ́yìn kọ́ ni mo rí ní haram lọ́dún báyìí tẹ́ ẹ léfòó wọlé, tẹ́ ẹ gara wọlé, tẹ́ ẹ gbégẹ̀sí wọlé? Ní bẹ́ẹ̀ ni. Ó ní kákà bárùtù fi màkánì táwà dùn fàáhánà ní rọ̀bí á ní àtàkábára fi màkánì tákà búrì. Ó ní mo gbé ìgẹ̀ sókè níbi tí gbogbo ẹni tó yóò ti máa pánú tí wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀ báyìí. Ọlọ́nà wa ní kò sí wàhálà, ó ti gbé ìgẹ̀ wálé wa nílé ọ̀dọ̀ yín níbi tí gbogbo èèyàn ti máa níyì, olóòtú wa máa fẹ́ káàkiri ayé bàbára tó fi kúrò. Tí obìnrin ò bá jóbìnrin rẹ̀, àyè bíbá yóò ṣe àyè erégbè, kìí ṣe àyè eré. Ẹni tí ọkọ ò bá ní mú ní kókó kò gbọdọ̀ wá celebrate ẹ̀ ń bí tí wọ́n bá bá jẹ́ ń bí o, ó bọ́ èèyàn 500 ní Nàìjíríà. Kí wá lè ṣe tẹ́ fi deserve irú ẹ̀yẹ yìí? Alájà ká ń pé ìwà lẹ́wù tẹ́ fi deserve ẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ mọ́ fi wà náà lẹ́ o. Ojú yìí ti rí tó, ojú yìí yìndínyìndín, àbá ẹ ṣàlàyé púpọ̀ fún mi, ẹ go deep. Èmi náà dẹ̀ kò kúrò lórí mi. Ojú rí tó, ẹ wá dúró ti ọkọ yín, ipe kádàrá Ọlọ́run ó ṣẹ. Àṣẹ gbogbo ẹni ó bá lè ṣe tó yẹ kó ṣe yóò rí tó yẹ kó rí. Kí ló yẹ ká ẹ ṣe ní tẹ́ ẹ ṣe, kí ló yẹ ká ẹ rí lórí tẹ́ ẹ rí? Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.